Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ní Yomi Ṣókọ̀yẹ̀kùn. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn èèyàn míì tó máa ń pè ìyá èèyàn lájẹ̀ẹ́ ni. Bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń jẹ́. Gbogbo abiyamọ làjẹ́. Kò sẹ́ni tó máa lajúlẹ̀ tí tàlùbọ̀ máa kó wọ̀. Kò sẹ́ni tí kò kí ń ṣe ájò lórí àwọn ọmọ. Ájò míì pé èèyàn lọ sílé babaláwo. Kí èèyàn kúnlẹ̀ láàárọ̀ kó gbàdúrà fún àwọn ọmọ ẹ̀, ájò ni. Tó bá dẹ̀ jẹ́ ilé babaláwo ni, tó ń sọ pé kó bá ẹ ṣe tiẹ̀ kí ti ayé àwọn ọmọ ẹ lè dá, ájò ni. Tó bá lọ sí ilé àwọn aláàfáà pé kó bá mi ṣàdúrà fún àwọn ọmọ mi kí tí wọ́n lè dá, kó bójú rere Olúwa pàdé, ájò ni. Kí ìwọ náà máa gbàdúrà kó gbàwẹ̀, ájò ni. Kò sẹ́ni tó kì í ṣáájò. Èyí tí kò dáa ni pé kí èèyàn máa ṣèkà, kó máa lépa ọmọ ọkọ àbí ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, ọmọ ọ̀rẹ́, ìyẹn ni kò dáa. Kò sẹ́ni tó kì í ṣáájò. And some people, they can fool you. Wọ́n máa ma ní, "Ẹ, Ọlọ́run nìkan mo gbọ́kànlé o, Jésù mi nìkan mo gbọ́kànlé." Nǹkan tí gbogbo èèyàn fi ń jẹ̀kọ, arúgbó fi ń jẹ̀kọ, abẹ́ ewé ló wà. Some people, they can fool you, which is okay by me. Tó bá pé nǹkan tó believe ni, but don't be criticizing others pé wọ́n ń ṣe babaláwo tí wọ́n náà dẹ̀ ń ṣe. Wàá wọṣọ gbàrìyè, aṣọ funfun ní Sunday. Ìwọ ló máa kọ́kọ́ máa rí ní church. But ó ṣe lọ sọ́dọ̀ Yẹ̀mí wò. Àwọn kan tiẹ̀ wà, mẹ́ta lọ́kan ni wọ́n. Wọ́n ń ṣe Christian, wọ́n ń ṣe Muslim, wọ́n ń ṣe babaláwo, which is okay too. Tó bá bá tọmọlàkejì ẹ jẹ́, tó lọ síbẹ̀, tó robi sọmọlàkejì, is okay. Kò sẹ́ni tó kì í ṣáájò. Then tó bá ń pè ìyá èèyàn lájẹ̀ẹ́, sọ pé tòótọ́ ni, wọ́n purọ́. Àjẹ́ abiyamọ nìyá èèyàn. Àjẹ́ ni mí, àjẹ́ nìwọ náà. Gbogbo ẹni tó bá lọ́mọ láyé ìyá àjẹ́ ni wọ́n. Because àjẹ́ gangan, ṣé wọ́n ti rí ẹ̀jẹ̀ lẹ́nu àjẹ́ rí? Irọ́ ni gbogbo ẹ̀. Kò sẹ́ni tó kì í ṣáájò fọmọ ẹ̀. Then tó bá gbé ájò ẹ lọ sọ́dọ̀ èèyàn kan, wọ́n á ṣáájò fúnra wọn náà kó tó ṣáájò fọmọ ẹ̀, àbọ́kọ, àbí ìyàwó, àbí ẹbí, àbọ̀ rẹ̀. Wọ́n ní tí iná bá jó ni, tó bá jó ọmọ ẹni, tara ẹni la kọ́kọ́ máa ń gbọ̀n. It's so common, especially among àwọn ọkùnrin míì tó níyàwó púpọ̀, tó dẹ̀ bímọ púpọ̀. Àwọn ọmọ yẹn, wọ́n máa lájẹ́ nìkan, àjẹ́kọ́ nìkan. What about your own mom? What about iṣẹ́ tí ìyá ẹ̀ náà ń ṣe tó yẹ pé kò hàn síta? What about iṣẹ́ tí ẹ̀gbọ́n ẹ̀ ń ṣe tí kò hàn síta? What about iṣẹ́ tí àǹtí ẹ̀, uncle ẹ̀, bàbá ẹ̀, ìyá ẹ̀ ń ṣe tí kò hàn síta? Because some people can fool you pé I'm holy thou. Ẹ no, Bíbélì mi mo gbójúlé, Quran mi ni mo gbójúlé. What about tójú bá pa fínrín, tó bá kù wọ̀ nìkan? What about àwọn nǹkan míì tó ń tọ́ sẹ́nu tó fi ń ṣàdúrà fáwọn ọmọ ẹ̀? Àbí nǹkan tó ń tọ́ sẹ́nu tó fi ń ṣépè fọmọ ọlọ́mọ? How are wishing other people's kids? Are you wishing them well? A lè purọ́ fọ́lọ́run, because I'm just tired of hypocrites. Tó yẹ pé they will say, "Oh, this is what I'm doing," and they are eager, the first people to call somebody else mom pé àjẹ́ ni. What about your own mom? Ẹlòmíì nísìn tó lọ sí church lójoojúmọ́, wọn ò lè ṣí cupboard ẹ̀, ó mọ̀ máa tì í ni. Tọkùnrin míì tó bá ṣí cupboard ìyàwó ẹ̀, òye máa kọ níbi tó rí tó gbé ẹ̀ ṣìgìdì sí. Wọ́n lọ́ba ilé tó ti jáde, ṣé Ifá ló ń bọ́ ń bẹ̀, àbí Ògún ló ń bọ́ ń bẹ̀, àbí Ṣàngó, àbí Yemọja, àbí another one mo ti gbàgbé ẹ̀, Santeria or something, Santeria or something táwọn Cubans, àwọn Spanish máa ń ṣe, which is okay tó bá ti bá tọmọlàkejì tí yín jẹ́. Brazil wà ń bẹ̀, wọ́n ń bọ Ifá, wọ́n sọ Yorùbá ń bẹ̀. Cuba, wọ́n ń bọ Ifá, wọ́n sọ Yorùbá ń bẹ̀. Wọn ò ṣe tí wọ́n wá báyàn. Èyí tẹ́ máa lọ sí church lẹ́ máa purọ́ tọ̀yàn. Ẹlòmíì lábẹ́ garment tó wọ̀ yẹn, gbàdí wà ń bẹ̀, àfọ̀ṣẹ́ wà ń bẹ̀, ó ti tọ̀ nǹkan sẹ́nu. Ẹlòmíì ti wẹjú. Who are you fooling? You fooling yourself. Ẹ wá máa point finger. Òrí kò rí rẹ̀. Wọ́n ní pàkó ní pàkó láàrin ẹni ẹlẹ́ni ló ń rí tẹni. Why are you fooling yourself? Your mom, your dad, sometimes they are wizards and witches. O kò bí ara sí yẹn. What about you yourself?
Ọmọ mélòó ni o ti bá tiẹ̀ jẹ́? Ọmọ mélòó ló ń wish pé kó má dáa fún, pé ọmọ tiẹ̀ nìkan ni kó máa dáa fún, ọmọ tiẹ̀ ni kó máa dáa fún? Ẹnu ẹ mélòó ló ti fi bá ti ọmọ ọlọ́mọ jẹ́? Ẹ wá jókòó sí díranù, máa point fingers, ìyá àjẹ́ ni, because wọn ò gbé tí wọ́n wá bá yín. Wọ́n níbi tí kinní kan ti ń ṣe kinní kan, ẹyẹ àparò ò lè mọbẹ̀. Wọ́n cut coat wọn according to their size or material. Wọ́n ṣe tiwọn jẹ́jẹ́, wọn ò wish yín no bad. Pẹ̀lú ẹ̀ náà, you criticize them, and when you see them, you smile with them. Tó bá kẹ́yìn, ẹ máa gbógun tì wọ́n. Ó máa ṣe o. And you forget that somebody is up there watching you. You eager to point fingers. Ẹlòmíì, gbogbo owó tó yẹ kó fi ṣoríire láyé, tó yẹ kó fi kọ́lé, oògùn ló fi ń ṣe, oògùn burúkú tó fẹ́ fi bá tọmọ làkejì ẹ̀ jẹ́. Tí ẹ dẹ̀ ń bàjẹ́ lójú ẹ̀ báyìí, kò kọbi ara sí. Ẹ jáwọ́ nínú ìkà ṣíṣe. Ẹ jáwọ́ nínú ìkà ṣíṣe. Ẹ jáwọ́ nínú ìkà ṣíṣe. Gbogbo nǹkan tá a bá gbìn la máa ká láyé yìí. Ọlọ́run ò ní mú gbogbo wa o. But stop calling other people's moms àjẹ́. What about yourself? Ẹni mélòó ni ìwọ náà ti jẹ rí? Ẹni mélòó ló ti fẹnu bà tiwọn jẹ́ rí? Ẹni mélòó ló ń wish every day pé kó stumble, kó má lè dìde mọ́? Ẹni mélòó ló ro dáadáa sí rí, pé bí ṣe fẹ́ kó rí fún mi ni kó ṣe rí fún wọn? Because ashes flies back to the eyes of the thrower. Èèyàn ò lè gbin àlùbọ́sà kó kẹ́fọ́ lórí ẹ̀. O ò lè gbin tòmátò kó kẹ́wà lórí ẹ̀. Nǹkan tó kàkú bá gbìn láyé yìí ló máa ká. Stop fooling yourself. Wo ara ẹ. You are destroying yourself calling somebody else mom, which is mẹ́ pé wọn ò ní problem. Kò sẹ́ni tó ní problem láyé yìí. Ọlọ́run má mú gbogbo wa ni, kó dẹ̀ má fà wá lẹ́yìn tó máa mú wa lọ́wọ́. Peace out. Ire o.